Ẹ kú kalẹ̀ ẹ̀yin aráalé, ìkànnì JDN Radio 101.5 FM náà ni ẹ ti ń gbọ́ wa. Akínyìn kújọ́ méjì mẹ́ta. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé ìwòyí ìjẹ́jọ́ la sọ wípé tí ó bá wo Olúwa wípé a ó tún pàdé níbí láyọ̀ àti àlàáfíà lọ́jọ́ tòní. Adúpẹ́ wípé wọn ò fi ẹnikẹ́ni ṣàwátì nínú wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ètò Ọ̀nà Ìgbàlà náà ni ó tún balẹ̀ bàgẹ́ sí etí ìgbọ̀yìn eléyìí tí iléeṣẹ́ ìránṣẹ́ The Way of Salvation Mission, ìyẹn ti CCC Àánú Olúwapọ̀ Ilé Tuntun ní Ògúngbadé ní ìlú Ìbàdàn tí wọ́n gbé kalẹ̀ fún ìgbádùn yín gẹ́gẹ́ bí ìṣe wa ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Mọ́mì, daddy, àǹtí, uncle, ẹ wá nǹkan fìdílé, kẹ́ fìdílé nǹkan kẹ́ lè gbọ́ nǹkan tí Ọlọ́run fi ránṣẹ́ sí wa. Ẹni tí Ọlọ́run yóò sì máa lò fún wa náà ni Prophet Olúwaṣọlá Adédọ̀lámú. Orúkọ tèmi yípadà, Fọláṣadé Dáhùn sí ní orúkọ mi. Kí nìkan tí Ọlọ́run fi ránṣẹ́ sí wa ní òní fún àǹfààní ẹ̀yin tó jẹ́ wípé ẹ ti ń bá wa bọ̀ láti ọ̀sẹ̀ tó kọjá? Ó ní ọ̀rọ̀ kan tí wọ́n ti ń bá wa sọ. Àkòrí ọ̀rọ̀ tí Ọlọ́run fi ránṣẹ́ náà ní àyànmọ́ ògo. Ẹ fìdílé nǹkan kẹ́ máa bá wa kálọ. Bàbá wa nínú Olúwa, ẹ kú rọ̀lẹ́ sà.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ọlọ́run olórí ọ̀fẹ́ gíga jùlọ.
Kábíyèsí.
Aláàánú, ọba tó pọ̀ ní ìrọ́nú.
Kábíyèsí.
Olórí ọ̀fẹ́ tí kì í kọ́ni, tí kì í fini sílẹ̀.
Kábíyèsí.
Dáríjì wá.
Àmín.
Gbogbo etí tí ó gbóhùn ọ̀rọ̀ yìí ní àṣálẹ̀ yìí, Olúwa dáríjì wọn.
Àmín Jésù Kristi.
Àwa pàápàá tó fẹ́ lò láti sọ ọ̀rọ̀ rẹ, Olúwa dáríjì wá.
Àmín Jésù.
Yà wá sí mímọ́.
Àmín.
Jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ kó sọ̀kalẹ̀.
Àmín.
Kó bà lé wa.
Àmín.
Kó gbé agbára ọ̀rọ̀ jáde.
Àmín Jésù.
Gbogbo etí tí ó gbọ́, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó tọ̀ sí ọkàn wọn.
Àmín.
Kí òye ọ̀rọ̀ yìí kó yé wa.
Àmín.
Agbára tó wà nínú ọ̀rọ̀ kó ṣiṣẹ́ nínú ọ̀rọ̀ yìí.
Àmín Jésù.
Láṣálẹ̀ yìí ká di òmìnira.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó ti lè sọ ògo nù, agbára tó wà nínú ọ̀rọ̀ ní àṣálẹ̀ yìí kó dá ògo padà.
Àmín Jésù Kristi.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa ní ibi gbogbo tí ẹ ti ń gbọ́ wa ní orúkọ Olúwa wípé èyí tó kù kí oṣù yìí parí, ìbànújẹ́ kò ní sáré wọlé yín.
Àmín Jésù Kristi.
Oṣù yìí kù ọjọ́ bóyá bíi ẹyọ kan péré tó fi máa parí. Ọjọ́ ẹyọ kan tó kù yẹn, torí Bíbélì wípé búburú ọjọ́ ó tó fún ọjọ́, ṣùgbọ́n gbogbo ẹni tí Ọlọ́run bá ti pamọ́ ló jọ nínú ewu gbogbo, Ọlọ́run yóò pa yín mọ́.
Àmín Jésù Kristi.
Wàhálà ìdààmú kò ní wọlé tọ̀ yín.
Àmín.
Oṣù tuntun tá a dẹ̀ ń garùn wò yẹn, á bá wa láyé.
Àmín Àmín.
Á mú ògo tuntun wá. Ọ̀rọ̀ ògo, àyànmọ́ ògo, ògo òun ni Ọlọ́run bá wa, ni Ọlọ́run ti ń fi ránṣẹ́ tí a ti ń sọ̀rọ̀ lé lórí. Mo dẹ̀ sọ ní orúkọ Jésù wípé gbogbo ọkàn tó ń gbóhùn ọ̀rọ̀ yìí tó ti ń rí ògo lò tẹ́lẹ̀, ayé ò ní paná ògo ẹ̀.
Àmín Jésù Kristi.
Gbogbo ọkàn tó ń gbóhùn ọ̀rọ̀ yìí tó sì ń làkàkà, tó ń gbìyànjú lórí ògo, lórúkọ Jésù wàá rí ògo náà lò.
Àmín Jésù Kristi.
Ohun tí Ọlọ́run ti pinnu gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, tá bá wo Éfésù, Ephesians chapter 1 verse 11, sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn ó wúwo díẹ̀, nítorí pé ohun tí Ọlọ́run ti kì í ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ tiwa, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run tí Ọlọ́run ti pinnu kó tó di pé a wá sínú ayé yìí ni. Òun ló fi sọ fún Jeremiah nígbà tí Jeremiah ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé báwo ló ṣe fẹ́ jẹ́ tí màá di wòlíì. Ó sọ fún pé ohun tí mo ti pinnu ni. Ohun tó dẹ̀ ti pinnu yẹn, gẹ́gẹ́ bí ìwé Oníwàásù, Ecclesiastes 6 verse 10, 11, 12, bó ṣe ṣàlàyé. Ṣé ẹ bá mi rí Éfésù yẹn? Mo fẹ́ kẹ́ ka Éfésù yẹn, Ephesians 1:11, ó yẹ ká. Now, ohun tó ti pinnu yẹn gẹ́gẹ́ bí ìpinnu ẹ̀ fún wa ká tó wá sínú ayé tó ti pinnu yẹn. Now, ohun tó lágbára ni àyànmọ́, kì í ṣe ohun tí èèyàn kankan ò lè bá struggle ni, nítorí pé ohun tí Ọlọ́run ti pinnu ni.
Nínú ẹni tí a fi wá ṣe ìní rẹ̀ pẹ̀lú.
Ohun tí a fi wá ṣe ìní rẹ̀ pẹ̀lú.
Àwa tí a ti yàn tẹ́lẹ̀.
Ó ti pinnu nǹkan ẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́, ó ti yàn gbogbo ohun tó ń kálukú máa dì láyé, ó ti yàn án tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀hẹ́n.
Kí àwa kí ó lè jẹ́ fún ìyìn ògo rẹ̀. Àwa tí a ti ní ìrètí ṣáájú nínú Kristi.
Gẹ́gẹ́ bí ìpinnu ọkàn àti ìfẹ́ ọkàn ẹ̀ ló ti yan ohun gbogbo. Ohun gbogbo tó dẹ̀ ti yàn yẹn, ó ti, you cannot come here and start struggling with it or you think you can, no, nítorí pé ìpinnu ẹ̀ ni. Now, òun ló fi sọ pé ìpinnu ẹ̀ tó wá fi yàn yẹn, ìpinnu rere ló dẹ̀ wá ní fún wa. When we tá a bá ń sọ̀rọ̀ nípa àyànmọ́, ìpinnu rere, because a lè máa wò pé kí ló wá tó bá jẹ́ pé Ọlọ́run ló ti yàn án, tó ti pinnu ẹ̀, kí ló dé tó wá design ẹ̀ tí àwọn kan tí wọ́n máa dénú ayé Tí wọ́n máa dààmú, àbí tí àwọn kan tí wọn ò ní rí ògo lò, àbí tí àwọn kan tí ìyà máa jẹ wọ́n, tí ìjà máa, irọ́ o, bẹ́ẹ̀ kọ́ o, ìyẹn ò tí ọwọ́ Ọlọ́run wá o. Nítorí pé ó ní mo mọ èrò mi sí yín, Jeremiah 29 verse 11. Ó ní mo mọ èrò mi sí yín, èrò àlàáfíà tó ti ní, ìpinnu rere ló ti ní, ó ti plan. Now there are some things tí mo fẹ́ kó yé wa ọ, bóyá kí n sọ báyìí. Kí ló máa ń fà á? Torí kì í ṣe gbogbo ẹni tó wáyé tó mú àyànmọ́ tó dá wáyé gan ló tún máa ń rí lò. Kì í ṣe gbogbo ẹni tó wáyé tògótògó ló máa ń rí ògo yẹn lò. Kì í ṣe gbogbo ẹni tó lógo ló máa pa. Ẹlòmíì máa lógo, á dẹ̀ rìn káàkiri pẹ̀lú ògo yẹn, á dẹ̀ máa gbé kiri títí, kò dẹ̀ ní rí lò, á dẹ̀ tún gbé ògo yẹn padà wọ kòtò bẹ́ẹ̀. Mo sọ ní orúkọ Jésù, gbogbo etí tó ń gbọ́ ohùn ọ̀rọ̀ yìí ní àṣálẹ́ yìí, ògo tó mú wáyé, lórúkọ Jésù, wàá rí i lò.
Àmín Jésù.
Ò ní gbógo wọ kòtò.
Àmín Jésù.
Kí ló máa ń fà á tí ènìyàn máa wáyé tá a dẹ̀ ní ògo? Àbí tí ẹrí pé mo sọ ń sìn ibẹ̀, gbogbo ẹni tí Ọlọ́run tó wá sáyé, èrò dáadáa, gbogbo wa tá a wáyé kọ́ la máa lówó. When we are talking about destiny, kì í ṣe ọ̀rọ̀ owó nìkan, kì í ṣe ọ̀rọ̀ owó nìkan ló ń sọ. Kì í ṣe gbogbo èèyàn tó wá sáyé ló máa lówó, ṣùgbọ́n èrò rere lọ́lọ́run ní fún gbogbo ẹni tó wá sáyé. Ṣùgbọ́n ẹlòmíì wáyé, ó miss ẹ̀, ó miss ẹ̀, kò lè fulfill destiny. Òun ló fà á tí gbogbo ẹ̀ wá dàrú, tí gbogbo ẹ̀. Kí ló wá máa ń fà á tí ọ̀pọ̀ ò lè fulfill destiny nínú ayé? Àbí báwo la ṣe fẹ́ fulfill destiny? How can we fulfill our destiny? Ẹ gbọ́, gbogbo ẹni tó bá wá sínú ayé yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún wa ní illustration kan. Gbogbo omi kómi tí ó tó bá ti tàpá sí orísun, any stream or any water or river that is cut off of the source, tó bá ti cut off from the source, ó máa gbẹ ni. So nǹkan àkọ́kọ́ ni òní Jésù sọ pé nínú tí ẹ bá lè máa wà nínú mi, tí èmi wà nínú yín, nínú wíwà nínú mi lẹ lè ṣe ohun gbogbo. Tí ẹ̀yin bá ti yí ara yín kúrò, ó ní ẹ̀ lè ṣe nǹkan kan. You don't cut off yourself from your source. Your source is your creator. So òun ló ti ẹ̀rí pé mo sọ ń sìn pé ó ti ṣe ètò gbogbo ẹ̀ ní ìpinnu gẹ́gẹ́ bí ìfẹ́ kó tó wá sáyé. Nígbà tí àwa wá dénú ayé, ohun tó ti pinnu, tó ti plan fún ẹ dẹ̀, nígbà tí wọ́n bá wá kẹ́yìn sẹ́lẹ̀dá nínú ayé, how can you know his purpose, his plan for you? How can you? You cannot. So nǹkan àkọ́kọ́ ni pé wàá ní relationship pẹ̀lú Ọlọ́run, wàá wà nínú ẹ̀. Oh, you will not cut off from him. You will not turn your back to him, so that wàá lè máa you can receive signal directly from him. Wàá lè máa receive directly from God. So this will lead your path. Now listen, láti wá sínú ayé kí ènìyàn rògbòlò, nǹkan àkọ́kọ́ rèé: you need to discover your destiny. You need to discover your destiny. What do I mean by that? O gbúdọ̀ mọ̀, who am I? Ta ni mí gan? Why am I here? Kí ni mo wá ṣe nínú ayé yìí? Where am I going? Tó o bá ti kọ́kọ́ mọ gbogbo nǹkan yẹn, if you look at the life of Jesus Christ, Jesus Christ was able to discover who he is, his destiny, at age 12. When Jesus was 12 years old, Bíbélì sọ wípé Luke, ìwé Luke orí kejì 49, ó ní wọ́n ń wá Jésù káàkiri, wọ́n ń wá kiri. Nígbà tó wá dé verse 49 yẹn, àwọn màmá ẹ̀, àwọn òbí ẹ̀ wá rí nínú temple, and they were asking Jesus Christ, "What are you doing here?" Jesus replied, "Kí lẹ̀yin ń wá mi fún?" Jésù náà dá wọn lóhùn, "Kí lẹ̀yin ń wá mi fún? Ẹ̀yin ò ṣaláìmọ̀ wípé èmi ò lè ṣaláì wà ní inú ilé bàbá mi. Iṣẹ́ bàbá mi ni mo gbọ́dọ̀ máa ṣe." That is, láti age 12 ló ti discover nǹkan tó wá ṣe láyé. Nígbà tó dẹ̀ ti discover nǹkan tó wá ṣe láyé, ibẹ̀ náà ló dẹ̀ ti, Bíbélì jẹ́ kó yé wa pé ní gbogbo ìgbà ní Jésù máa ń wà nínú tẹ́ḿpìlì, á jókòó láàárín àwọn àlùfáà, láàárín àwọn àgbààgbà àlùfáà, á máa fetí sílẹ̀ láti kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ wọn, nítorí pé ó ti discover kí ló wá ṣe láyé. So anybody that fails to discover why you are here, or you fail to discover your destiny before age 20, the earlier you discover your destiny, the earlier you are successful. So if you fail to discover your destiny before age 20, ah, ẹni yẹn máa ó máa struggle kó tó lè fulfil destiny. Actually, we read about Abraham. Abraham was able to discover his destiny at age 75. Fine, yes.
Irú ẹ̀kọ́ kan máa ń wáyé, but it is good for you. You may be asking, ibẹ̀ bá wà ní, how do I discover my own destiny? You can discover your destiny easily. That is why I said you should not cut off yourself from your source. Your source is your creator. So you can go back to your creator anytime and ask him. He will show you. He was the one, like, tẹ́ bá wo illustration, example tí mo kọ́kọ́ fún wa nípa Jeremiah. Òun ló sọ fún Jeremiah kí ni destiny Jeremiah, kí ni Jeremiah wá ṣe láyé. So I told her, I said Jeremiah was prepared or was planning to become a priest, to become a priest. But God told him, that is not your destiny. I have made you. I have planned. I have made you. Even before you were conceived in your mother's womb, ni mo ti mọ̀ ẹ́, ni mo dẹ̀ ti mọ̀ ẹ́, and have made you to be a prophet. Can you see? So ìwọ náà àti èmi náà, gbogbo àwọn tá a bára wa nínú ayé, ó lè, you can go back to him to seek for what next. Kí ni àwọn ohun tó wà ní orí spiritual table ẹ tó mú wá sáyé? What are the or what is your destiny? You can ask God, and God, it is only God you can ask, and he will reveal to you. What am I saying? If you acknowledge him in everything you want to do before you take a step, tó bá jẹ́ tó fi Ọlọ́run ṣáájú, Ọlọ́run á tọ́ ẹ sọ́nà. Anything tó bá fẹ́ dáwọ́lé, you need to ask him, is it part of my destiny? Ṣé lára nǹkan tí mo wá ṣe? Ọ̀pọ̀ máa ń rò pé nǹkan tá a wáyé wá ṣe láyé ní pé ká kọ́lé, ká ra mọ́tò, ká bímọ, ká jẹun, ká sùn. No, tó bá jẹ́ pé ká wáyé, ká kọ́lé, ká ra mọ́tò la wáyé wá ṣe, ó túmọ̀ sí pé ńjọ́ tí èèyàn bá kú, tó bá ń lọ, ilé tó kọ́, ó gbúdọ̀ mú dání, mọ́tò tó rà, ó gbúdọ̀ mú dání láti lọ fi hàn Ọlọ́run padà pé mo ti fulfill destiny, nǹkan tó rán mi wá ṣe láyé, mo ti ṣe o. So all this one, they are immaterial, torí nǹkan tá a wáyé wá ṣe kọ́ nìyẹn. Tó wọ́n gbà tó bá jẹ́ pé nígbà tí èèyàn bá kú, kò lè mú ilé lọ, kò lè mú mọ́tò lọ. So you need to know why you are here. That is the first thing. The second thing tó máa ń jẹ́ kéèyàn lè fulfill destiny, you need to know that your destiny is in your own hands. Listen to me. God has planned your destiny. Despite the fact that God has destined success for you before you even came to this world, but that destiny has been placed in your own hand. Ọwọ́ ara ẹ ló wà. Gbogbo ẹnikẹ́ni tó máa wà successful láyé, ó wà lọ́wọ́ ẹ̀. If you are going to be successful nínú ayé yìí, it is in your hands. And ẹni tí ò dẹ̀ ní wà successful, it is in your hands also. Let me give us an example. Gbogbo wa la mọ̀ ìtàn Samson. If you look at Judges chapter 13 verse 3, 4, 5, áńgẹ́lì yẹn jáde sí ìyàwó Manoah tó jẹ́ ìyá Samson and was telling the woman ibẹ̀ wàá lóyún, wàá bí ọmọ kan. Ọmọ tí wàá bí, nítorí ọmọ yìí, ó ò gbúdọ̀ fi ọtí kẹ́nu, ó ò gbúdọ̀ láti ìsìn ọwọ́ ò gbúdọ̀ kan lórí, nítorí pé Násìrì Ọlọ́run náà. Ó wá sọ destiny ọmọ yẹn. Ó ní ọmọ yẹn, òun ni yóò gba àwọn ará Ísírẹ́lì là lọ́wọ́ àwọn ọmọ Fílísítìnì. Nǹkan tó ń bọ̀ wá yé wá ṣe nìyẹn, wọ́n ti lóyún ẹ̀. That is the destiny of the child Samson. Ṣùgbọ́n bàtí Samson délé ayé, God has placed his destiny in his hand. Nígbà tó dẹ̀ délé ayé, ó ṣe destiny ẹ̀ bó ṣe wù ú. Gbogbo wa náà la mọ̀ bí Samson ṣe parí ayé ẹ̀. Nígbà tó fi máa di Judges chapter 6, ẹ jẹ́ ká kà fúnra wa from chapter 13 to chapter 16, chapter 13, 14, 15, 16. Chapter 16 yẹn, nígbà tí wọ́n wá mú Samson, nítorí pé ó ti gbogbo nǹkan tí Ọlọ́run ní kó má ṣe, gbogbo ìrìn tí ò yẹ kó rìn, gbogbo ìwà tí ò yẹ kó wù ló bẹ̀rẹ̀ sí wù. See, listen to me, listen to me. They are you, nígbà tó tí ọ̀pọ̀lọpọ̀ bá ń ṣe nǹkan mi, tó bá ń sọ fún ẹ wọ ẹ fi mí lẹ̀, èmi mo láyé mi o, èmi mo láyé mi tó ń sọ yẹn, that is your destiny. You can do it as you like, despite the fact that God is only design. He is the designer of all destiny. Ó ti design yẹn, but he has placed it. If you look at your palm, your two palms, kí tẹ ọwọ́ ẹ̀mí tó ti ń bọ̀rọ̀ yẹn, wọ ọwọ́ ẹ̀ méjèèjì, wàá rí pé àwọn ìlà kan wà nínú ọwọ́ ẹ̀. Ìlà tó wà lọ́wọ́ ọ̀tún, ó yàtọ̀ sí tọwọ́ òsì. Destiny ẹ ló wà ń bẹ̀, àyànmọ́ ẹ nìyẹn.
So bó bá ṣe ṣe nǹkan ẹni, so tó bá tọ́jú ẹ̀ dáadáa, wàá rí lò. Tó bá dẹ̀ ṣe bó ṣe wù ẹ́, wàá bá ń bẹ̀. So that is the second thing tó máa ń jẹ́ kí ènìyàn lè fulfill. Let me give you this illustration. A child or a boy that has been destined to become a medical doctor nínú ayé, látọ̀run ló ti yàn wá pé medical doctor ló máa dì láyé. Ó dẹ̀ dé ayé tán, tó bá ti ní kó lọ sí school, á bá wòran, á bá bọ̀ lọ, kò ní í lọ sí school. Ó di time tó yẹ kó ṣe exam, kò ṣe exam, kò ṣe WAEC, kò ṣe JAMB. Bó o ní ó ṣe wá di medical doctor? Kò lè di medical doctor. Nígbà tó wá yá, eventually ó wò pé ẹ wo wàhálà wọn ní school yẹn ti pọ̀jù jàre, ó kàn tẹ̀lé àwọn kan tó kàn ń rìn káàkiri. Nígbà tó yá, òun náà kàn lọ bẹ̀rẹ̀ sí kọ́ṣẹ́ àwọn tó ń pa ẹran, ó kàn bẹ̀rẹ̀ sí pẹran ni. So ṣé kí ló fail ẹ̀ náà? Ṣé ogun kan ni? Destiny, ẹjọ́ destiny. That is the second thing you must know. Everybody that will fulfil destiny must first of all recognize or acknowledge the fact that your destiny is in your own hands, so you can know how to keep it. Now, nǹkan kẹta tó important ni pé you must know that you don't need to waste time. You don't need to waste your time. The people you live with, every time, your destiny has to do with time. Gbogbo ẹni tó wá sáyé pátá ní àkókò ti wà. The only thing God recognize, or the only thing God honor, the only thing God respect, let me put it that way, is time. So ó ti ṣe ohun gbogbo ní àkókò. Ó ní Ecclesiastes chapter 3, Oníwàásù orí kẹta yẹn ló fi sọ pé olúkúlùkù ní ìgbà tí àkókò wà fún. So tó bá ti lọ fi àkókò ṣòfò, so you must know that right thing must be done at the right time. Don't waste your time. The people you spend your time with determine the fulfillment of your destiny. When you waste your time with the people that you are not supposed to be with, you have already ruined your destiny. That is another thing that is very, very important. See, listen, you can't be everywhere. You can't go everywhere. If you are a prophet or a pastor, you cannot save the whole world. Though, so don't waste your time. Know your destiny. Know what you are destined for. Know why you are here. So don't waste your time on irrelevant things. Things that are not relevant to your destiny. So that is why you need to understand that. Another important thing that is very, very important is this. This may sound so strange to most of us. You need to acknowledge the fact that prayer alone cannot take you to your destination. If prayer alone cannot take you to your destination. You cannot fulfill destiny. Why? Pray, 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 pray alone. No, no, no. Even God Himself, the creator of heaven and earth, ó ṣiṣẹ́. It is prayer with action. If you look at the concept of creation, nígbà tí Ọlọ́run fẹ́ dá àwọn nǹkan kan, nígbà tó fẹ́ dá omi, tó fẹ́ ó pàṣẹ, ó sọ̀rọ̀. Nígbà tó fẹ́ dá ẹja, ó pàṣẹ, ó sọ̀rọ̀. Nígbà tó fẹ́ dá erùpẹ̀, ó pàṣẹ. Tó fẹ́ dá erùpẹ̀, ó pàṣẹ fún omi kó kóra jọpọ̀ kí erùpẹ̀ jáde nínú ẹ̀. But it came to the creation of man. Now, ó change concept yẹn, ó ṣiṣẹ́, ó lo action, action. Bíbélì ní ó fi amọ̀ mọ́ ènìyàn. Nígbà tó fi amọ̀ mọ́ tán, so it is your prayer with action that will take you to the that will help you to fulfill your destiny. Let me give you an illustration so you understand what I'm saying. Someone who has been destined to become a driver in a big company. Now, wọ́n dẹ̀ ti sọ àsọtẹ́lẹ̀ fún pé ìwọ ni wàá jẹ́ olórí driver ní iléeṣẹ́ ńlá kan. Ó dẹ̀ ti ń retí. Nígbà tó pẹ́, kò pẹ́ kò jìnnà, job opportunity wà, òun náà apply fún the post of driving. To shorten the story, ó wá di ọjọ́ tó fẹ́ ṣe interview. Ó dẹ̀ mọ̀ pé òun ò tí ì mọ mọ́tò wà. Wọ́n ti sọ pé wọ́n ó ṣe interview bóyá in 7 days, in one month or anytime. Kò dẹ̀ tí ì mọ mọ́tò wà. Ó wá lọ sí church àbó lọ sórí òkè, ó bẹ̀rẹ̀ sí gbàwé àtàdúrà: "Olúwa, jẹ́ kán fún mi iṣẹ́. Olúwa, iṣẹ́ nǹkan fún mi. Olúwa, iṣẹ́." No, no, wọ́n ní fún iṣẹ́.
Wọ́n ní fún un, nítorí pé nígbà tó bá débẹ̀, dandan ni kí wọ́n test ẹ̀, wọ́n á ṣe interview fún. Nígbà tó bá dẹ̀ ti bí òmò mọ́tò wà, nǹkan tó yẹ kó ṣe tó kàn bá yẹn, àdúrà ti gbà already nígbà tí wọ́n ti sọ fún wípé wọ́n wo àyànmọ́ ẹ̀rẹ́ o, ìwọ ni wàá di ọ̀gá ń bì o. Ó dẹ̀ ti rí application submit. Nǹkan tó yẹ kó ṣe ni pé kó lọ kọ́ bí ó ṣe mọ mọ́tò wà dáadáa. You need action. So to fulfil destiny, it is prayer with your action, not only prayer alone. You pray, then you add action, then you will fulfil your destiny. Mo sọ ọ́ ní orúkọ Jésù Kristi, gbogbo ọkàn tó ṣì ń pòyì lójú kan, tó ti ń rò pé ṣé mi á dẹ̀ lè fulfill destiny láyé mi báyìí, mo sọ àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run wípé ní orúkọ Jésù, you will fulfil your destiny.
Amen.
Gbogbo agbára tó dẹ́ ẹ dúró àbí gbogbo ohun tó dàbí òkè ìṣòro, Bíbélì ti wípé ìwọ yóò fẹ́ wọn, ẹ̀fúùfù yóò sì fẹ́ wọn dànù. Mo rán ọ̀rọ̀ Ọlọ́run sínú afẹ́fẹ́, ó di ìjì líle, ó yá kó fẹ́ kúrò wájú ẹ.
Àmín Jésù Kristi.
You fulfill your destiny.
Àmín.
Kò wá tán síbẹ̀ yẹn. Another one that is very, very, very important, lẹ́yìn tó bá ti mọ̀ pé prayer alone cannot do it, there is another one that is very very, ìyẹn gan, ibẹ̀ yẹn gangan ní iṣẹ́ wà fún àwọn ènìyàn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ kọ́ ló mọ ìyẹn. Ibẹ̀ yẹn gangan ní iṣẹ́ wà. Now, tẹ bá rí ìrìn àjò àyànmọ́, ọ̀pọ̀lọpọ̀ máa tètè achieve, ọ̀pọ̀lọpọ̀ ṣe máa máa rá lẹ́yìn, ó wá máa dàbí ẹni pé àbí mi ní débi tí mò ń lọ ni. You need to understand time. Time is very, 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 very important, nítorí pé olúkúlùkù ní ìgbà tí àkókò wà fún. Àkókò ti Táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé. So Ọlọ́run dẹ̀ ti ṣe àwọn àkókò yẹn tó yẹ pé kò lè affect ara wọn. So you need to wait for your own time. Mo sọ lórúkọ Jésù, àkókò tiẹ̀ kò ní fún ẹrun.
Àmín Jésù Kristi.
There is another thing yàtọ̀ sí time tó tún important. Gbogbo ẹni tó máa, kò sí ẹni tó wá sínú ayé yìí, Ọlọ́run ti yan ẹnìkan tó máa ràn lọ́wọ́. God has never descended from heaven láti wá ran ẹnìkankan lọ́wọ́. Nígbà tó o bá ń gbàdúrà, nǹkan tí àdúrà ẹ bá ti gbà, God will send you a helper. A helper will come. Ẹni tó máa wá yẹn, òun ló máa rìn lọ́wọ́. And what I mean is this: you need to recognize the helper of your destiny. How do you know this is the helper of my destiny? Nítorí pé ó lè má jọ rẹ̀, ó lè jọ tà á. Gbogbo ìgbà kọ́ ní ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́ wọnú ògo àbí olùrànlọ́wọ́ àyànmọ́ ẹ ló máa jẹ́ ọ̀rẹ́ ẹ. Ó lè jẹ́ ọ̀tá, ó lè má jẹ́ ọ̀rẹ́. Even the situation may not be pleasant at all. Ó lè wà very, very unpleasant tó tí wàá máa wò pé irú ayé wo rè. Ẹ jẹ́ àpẹẹrẹ nǹkan tí mò ń sọ. Ẹ wo ìrìn àjò Jósẹ́fù. Ẹ rí pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ gangan gangan, his own blood sibling, his sibling, àwọn ni wọ́n di ọ̀tá ẹ̀, àwọn ni wọ́n tà á. Ṣùgbọ́n mo fẹ́ kó dá wa lójú pé tó bá jẹ́ pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ tí àwọn sibling ẹ̀ tí wọn ò bá tà á sí oko ẹrú, Joseph ò ní lè délé Pọ́túfà láéláé. Nígbà tó Joseph délé Pọ́túfà, tó bá jẹ́ wípé ìyàwó Pọ́túfà kò parọ́ mọ́ Joseph.